Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ṣé ibi tẹ́ bá dé, àdúpẹ́ o Jésù, ibi tẹ́ mú wa lọ. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Sọ lẹ́ẹ̀kan sí, ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, a rí ọjọ́ tó kẹ́yìn nínú ọdún.
Olúwa ṣeun.
Ọjọ́ 31, ọjọ́ ìṣẹ́gun, ọdún 2024.
Àìsùn ọdún tuntun.
2024 náà mọ̀ ń tán lọ nìyẹn.
Ó ti tán.
Lágbára Ọlọ́run, kò tẹ̀ ní gbé wa mì.
Àmín Jésù.
Àkórí tòní wá sọ fún wa pé ẹ kọrin ìyìn sí Olúwa fún oore tó tilẹ̀ ṣe. A bẹ̀rẹ̀ ọdún náà, a sì ń parí rẹ̀ lọ. Ibi kíkà wa, orin Dáfídì 199 ní ibi kíkà. Ẹ jẹ́ á tẹríba fún àdúrà. Ọba olóore wa, dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ó mú wa bẹ̀rẹ̀ ìrìnàjò ọdún yìí, ó sì mú wa rí òpin rẹ̀ láyọ̀. Bàbá, gba ọpẹ́ wa.
Àmín.
Lónìí ta ó kọrin ìyìn sí ọ, jẹ́ kọ́gbẹ́ wa ó jẹ́ ìtẹ́wọ́gbà o.
Àmín.
Ògo ni fún orúkọ rẹ̀.
Hallelujah.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Psalm 118. Ẹ kọrin tuntun sí Olúwa, nítorí tí ó ṣeun ìyanu. Ọwọ́ ọ̀tún rẹ̀ àti apá rẹ̀ mímọ́ lé ó ti mú ìgbàlà wá fún ara rẹ̀. Olúwa tí ó sọ ìgbàlà rẹ̀ di mímọ̀, òdodo rẹ̀ li ó ti fi hàn ní gbangba lójú àwọn kèfèrí. Ó ti rántí àánú rẹ̀ àti òtítọ́ rẹ̀ sí àwọn ará ilé Ísírẹ́lì. Gbogbo òpin ayé ti rí ìgbàlà Ọlọ́run wa. Ẹ hó ìhó ayọ̀ sí Olúwa, gbogbo ayé, ẹ hó yè, ẹ yọ̀, kí ẹ sì máa kọrin ìyìn. Ẹ máa fi dùrù kọrin sí Olúwa, àti dùrù pẹ̀lú ohun orin mímọ́, pẹ̀lú ìpè àti ohun fèrè. Ẹ hó ìhó ayọ̀ níwájú Olúwa. Jẹ́ kí òkun kí ó máa hó pẹ̀lú ìkún rẹ̀, ayé àti àwọn tí ń bẹ nínú rẹ̀. Jẹ́ kí odò kí ó máa sapẹ́, kí àwọn òkè kí ó máa ṣe àjọyọ̀ níwájú Olúwa, torí tí ó ń bọ̀ wá ṣe ìdájọ́ ayé. Pẹ̀lú òdodo ni yóò fi ṣe ìdájọ́ ayé àti àwọn orílẹ̀-èdè ní àìṣègbè. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Àkòrí wa lẹ́ẹ̀kan sí wípé ẹ kọrin ìyìn sí Olúwa. Orin Dáfídì orí 118 jẹ́ èyí tí ó ń pe àwọn ènìyàn àti gbogbo ẹ̀dá gbogbo láti hó ìhó ayọ̀ kọrin, nítorí tí Ọlọ́run jọba. Ó sì ti sọ ìgbàlà rẹ̀ di mímọ̀, òdodo rẹ̀ ni ó sì ti fi hàn ní gbangba fún àwọn ènìyàn rẹ̀. Ó ń fi ara rẹ̀ àti òdodo rẹ̀ hàn láàárín àwọn orílẹ̀-èdè. Ìfẹ́ rẹ̀ àti òtítọ́ rẹ̀ ní pẹ̀lú májẹ̀mú rẹ̀ àti pẹ̀lú àwọn ènìyàn rẹ̀. Ẹ bá ti rí ní ẹsẹ̀ ìkẹta. Lónìí tí í ṣe ọjọ́ 31 tí a rí òpin ọdún, ó tọ́ láti yìn, ó yẹ láti yìn, ó yẹ láti wẹ̀yìn wò ká sì fi ìmoore Ọlọ́run hàn. Kì í ṣe gbogbo àtàjọ bẹ̀rẹ̀ ọdún 2024 la máa ń rí òpin rẹ̀. Ṣùgbọ́n ìwọ tọ́lọ́run dá sí, bó ti ń wò mí, tilẹ̀ wẹ̀yìn wò. Ẹ̀yin mélòó lẹ́jọ́ bẹ̀rẹ̀ ìrìnàjò ọdún yìí, sì wòye bí ìrìnàjò náà ti rí, nígbà tó rọrùn, nígbà tí ò rọrùn, nígbà tó dára, nígbà tí kò dára. Ṣùgbọ́n Ọlọ́run dá ọ sí. Ìjì náà tó jà kò mà gbé ọ lọ, omi náà tó ru kò bù ọ mọ́lẹ̀. Ìwọ náà rèé lópin ọdún, nípa oore ọ̀fẹ́ rẹ̀, ó tọ́ fún ọ láti yìn ín, ó tọ́ fún ọ láti kọrin ìyìn, ó tọ́ fún ọ láti fi ìmoore rẹ̀ hàn, nítorí pé ohun gbogbo tó lé ẹ̀mí ló tọ́ láti yìn Ọlọ́run. Nítorí pé ó sì dá ọ sí lónìí, ẹ̀mí ìyè rẹ̀ sì ń bẹ nínú rẹ̀. Torí náà yìn, yìn lówùúrọ̀, yìn lọ́sàn-án, yìn nígbà àṣálẹ́. Kì í ṣe lónìí nìkan o, ní gbogbo ọjọ́ ni ló tọ́ fún ọ láti yìn Ọlọ́run àwọn alààyè ni, nítorí pé alààyè nìkan ló lè yìn. Òkú ò lè yìn Ọlọ́run, torí pé ó sì wà láàyè, ó tọ́ fún ọ láti yìn. Arákùnrin, ǹjẹ́ o tilẹ̀ mọ̀ wípé Ọlọ́run ṣe ọ́ lóore láti máa gbọ́ ọ̀rọ̀ mi? Nítorí pé o sì ń gbọ́ ọ̀rọ̀ mi, ó túmọ̀ sí pé etí rẹ sì ń ṣiṣẹ́. Sí pé o tún rí mi, ó túmọ̀ sí pé ojú rẹ sì ń ṣiṣẹ́. Ṣùgbọ́n àwọn kan wà tí wọn kò gbọ́, tí wọn kò sì rí, a ò fi yọ wọ́n. Ṣùgbọ́n ǹjẹ́ o mọ̀ pé oore ọ̀fẹ́ lọ́lọ́run ṣe fún ọ láti jẹ́ kí ẹ̀yà ara rẹ kó sì ṣiṣẹ́ pé ṣánṣán? Ó tọ́ fún ọ náà láti yìn. Nítorí náà, ǹjẹ́ àwọn kan tilẹ̀ wà tí kò tọ́ fún wọn láti yin Ọlọ́run?
Kò sẹ́ni tí ò yẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ohun àkọ́kọ́ ni pé àwa tá a bẹ̀rẹ̀ ọdún, tá a tún parí ẹ̀ láyọ̀ àtàláfíà, èyí ń jẹ́ kó yẹ pé ìyìn jẹ́ ọ̀nà láti fi ayọ̀ ẹni hàn. Ìyìn sì jẹ́ ọ̀nà láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nígbà tá a bá ń kọrin tá a sì ń jó, à ń fi ayọ̀ yin Ọlọ́run ni.
Mo fẹ́ ká jọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pẹ̀lú orin yìí tó sọ pé mo ìhó ayọ̀ sí Olúwa, torí Olúwa tí ó tóbi ni, títóbi rẹ̀ ó kò lákàwé o, kábíyèsí o ọba. Tá a bá ti ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, tá a ń yìn ín, inú rẹ̀ ó máa dùn sí wa, a ó sì máa rí ọ̀pọ̀ oore. Bá a ti ń rí ọjọ́ tó kẹ́yìn nínú ọdún 2024, tèmi àti ń sì ń dágbére fún ògbólógbòó ọdún yìí, tí a sì ń lọ sí ilé ìjọsìn wa láti lọ ṣe ìsìn àìsùn ọdún rékọjá sí ọdún tuntun. Ẹ jẹ́ ká máa yin Ọlọ́run, jẹ́ ká mú orin dání. Èmi ń fi eléyìí, orin yìí kásẹ̀ ọdún yìí ńlẹ̀ pẹ̀lú yín lórí agbègbè yìí, tó yí pé ibi tẹ́sìn mi dé, mẹ́ẹ̀mọ̀ pé mo lè débẹ̀ o, mo yìn ọ́ lógo. Mọ́mì, dáàdì, ẹ bá mi kọ́. Mo yìn ọ́ lógo, mo yìn ọ́ lógo, ibi tẹ́sìn mi dé, mẹ́ẹ̀mọ̀ pé mo lè débẹ̀ o, mo yìn ọ́ lógo. Lórúkọ Jésù, èmi àti ẹ̀yin a ó jọ tún ríra wa ní ọdún tó ń bọ̀. Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ní Àlùfáà Fátóyè Adékúnlé. Lórúkọ Jésù, Happy New Year in advance.
Orúkọ tèmi ni Victor Olúwaṣeun Fásùn. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run olóore ọ̀fẹ́ jùlọ, a dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé ó kà wá yẹ láti rí òpin ọdún yìí láyọ̀ àtàlàáfíà. Bàbá mímọ́, gba ọpẹ́ wa. Bí ògbó olóògbé ọdún náà ti ń yípo lọ, bàbá, oore ọ̀fẹ́ rẹ la béèrè, forí ọ̀fẹ́ rẹ bá wa gbé. Nígbà tí ọdún tuntun 2025 bá wọlé wá, bàbá láàánú jùlọ, wá kà wá yẹ. Ògo ni fún orúkọ mímọ́ rẹ, ní orúkọ Jésù Kristi Olúwa wa.